Tó ẹ̀yin ìyẹn, jẹ́ ká máa kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ bó tiẹ̀ jẹ́ pé ẹ máa rò pé bóyá ẹ gbọ́ wa ní rédíò lánàá, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe rí mi sìn, ẹ ti mọ̀ pé ìrìn àjò sáré gbé mi wá sí ìlú Ọ̀yọ́. Mo wà Nàìjíríà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ má bínú pé mi ìdágbére fún yín. Ẹ̀yin náà dẹ̀ sọ pé fún ti security wise, a gbọ́dọ̀ announce síta pé ọjọ́ báyìí à ń travel lọ síbi báyìí, especially tó bá jẹ́ pé Nàìjíríà là ń bọ̀. Ẹ mọ̀ kó máa ń gba ọgbọ́n díẹ̀. Ẹ ṣé gan ni. A kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa wípé ẹ ṣé gan ni tí ẹ máa ń wà bẹ̀ fún wa ní gbogbo ìgbà. Mo dẹ̀ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ coroner lórí ọ̀rọ̀ Mohbad lánàá, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń retí pé tí Quadri Hamzat ò bá tí ì fún àwọn ní update, káwọn fi update yẹn kán compare ẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ti gbọ́ tẹ́lẹ̀. Mọ̀ pé kò ní tí tẹ́yín lọ́rùn, ṣùgbọ́n gbogbo àná yẹn, láti airport kan sí airport kan, àná la ṣáà ti dé, ilẹ̀ kan sùn díẹ̀ ní sí Nàìjíríà. Ṣùgbọ́n lára àwọn nǹkan tí mo gbọ́ kó tó di pé ìyá wa máa sọ̀rọ̀, ẹ jẹ́ sáré brief yín ní díẹ̀. Mo pe àwọn èèyàn tí a rán síbẹ̀ tó rà fi aṣojú wa sí ibẹ̀. Àwọn tó wá jẹ́ àwọn aṣojú wa sí tá a fi síbẹ̀ yẹn, lára àwọn report tí wọ́n fún mi ni pé wọ́n láwọn rí i pé bàbá Fẹ́mi Fálànà ò tí ì jáwọ́, according to bí wọ́n ṣe sọ. Wọ́n nítorí àwọn rí i pé SAN tuntun tí wọ́n ṣe gbà fún bàbá Mohbad, wọ́n ní SAN yẹn, gbogbo ẹjọ́ àtàwọn nǹkan tuntun tó fẹ́ gbé wọlé, wọ́n ní wọ́n gbà láàyè láti ṣe bẹ́ẹ̀. Wọ́n ní so bí ọ̀rọ̀ yẹn ṣe rí yẹn, àwọn rí wípé SAN tuntun yẹn ẹ̀ ó ní nǹkan tó pọ̀ tó fẹ́ ṣe. Tó kó tó nípa máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí ìyá wa, ẹ jẹ́ kán kí yín ná, ẹ kí àwọn aráalé.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. A kú àsìkò ọdún, a ní fi ọdún ìdágbére fáyé o. Ilẹ̀ ò ní jì mọ́ yín lẹ́sẹ̀, ẹ ní ṣubú dànù, ẹ ní gbénú sẹ́pìtàn ọ̀la, kò ní tán fún yín o. Àdá ìdásọ dáràn, ẹ ní dáràn ayé, ẹ mọ̀ ọ́n mọ̀ ọ́n ṣe lójú ọkùnrin, lójú obìnrin, lójú ọmọdé, lójú àgbà, ẹ ní ṣubú o.
Àmín. Tó gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lọ, wọ́n ní lára nǹkan táwọn rí òun ni pé bàbá Fálànà ò tí ì jáwọ́. Ṣé ẹ mọ̀ pé mi ò sí mbẹ̀, but report tí wọ́n fún mi nìyẹn pé pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, wọ́n ní bàbá Fálànà ò tí ì jáwọ́. Mo wá béèrè pé àwọn ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ tá a gbọ́, wọ́n ní máa nǹkan tó ń jẹ́ Arífá, wọ́n ní wọ́n sọ pé àwọn ọba Elégùṣì wá gbé. Àwọn kan dẹ̀ tó ṣàlàyé pé ọba Elégùṣì kọ́ ló gbé, but ariwo tó tí wọ́n ń pa jù ni pé wọ́n náà gbọ́ pé àtọ̀dọ̀ ọba Elégùṣì náà ti wá gbé. Mo á bi àwọn èèyàn léèrè pé kí ni nǹkan tí ó ṣe tí wọ́n fi gbé? Ọ̀rọ̀ méjì làwọn èèyàn ń sọ. Ṣé ẹ mọ̀ pé ó ṣe program kan tó jáde tó sọ pé kò tiẹ̀ sọ pé níbi tí ẹnìkan ti pè wọlé tó lóun ní PA ọba Elégùṣì? Gbogbo yẹn ló gbọ́ fídíò yẹn. Now mo rò pé fídíò yẹn ló dá wàhálà sílẹ̀. Wọ́n ní àwọn èèyàn alákọ̀ọ́kọ́, wọ́n ní tó bá jẹ́ pé Elégùṣì ló gbé, wọ́n nítorí pé ó tú àṣírí ọba Elégùṣì, wọ́n ní iná ṣe gbé. Ní táwọn kan sọ nìyẹn. Àwọn èèyàn lẹ́ẹ̀kejì, àwọn ní ẹni tó pè yẹn, wọ́n ní kò ń ṣe PA Elégùṣì, wọ́n ní Arífá fúnra ẹ̀ òun ló dọ́gbọ́n lo ẹni yẹn. Àwọn kan ló dọ́gbọ́n ni, àwọn kan sọ pé òótọ́ ọ̀rọ̀ ló sọ pé ọba Elégùṣì ló rán PA jáde. Ọ̀nà tó wá pín ọ̀rọ̀ sínsìn, àwọn kan ní torí pé ó tú àṣírí ọba Elégùṣì náà fi gbé, àwọn kan nítorí pé ó parọ́ mọ́ ọba Elégùṣì náà fi gbé. Mo mọ̀ pé nígbà tó bá yá, a máa mọ eléyìí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Lórí ọ̀rọ̀ ti Spending, ìgbà tí Spending wá sílé ẹjọ́ coroner ní Kòròdú nínú àwẹ̀, ó nítorí àwẹ̀ tó ń gbà, ó ní òun ò ní lè sọ̀rọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tako Spending gbà yẹn pé bóyá ó ti ń gbàbọ̀dè fún àwọn tí wọ́n jọ wà ń bẹ̀. Ṣùgbọ́n gbà tó di ẹjọ́ ti coroner tàná, wọ́n ní Spending sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ tí àwọn èèyàn fẹ́ gbọ́ torí wọ́n ló sọ ọ̀rọ̀ tó pọ̀ gan. Wọ́n ní lára ọ̀rọ̀ tó sọ ni wípé Wùmí àtìyàwó rẹ̀ Mohbad, wọ́n jà kan tó kúrò nílé lọ sí show. Ìgbà tí wọ́n tún ń padà bọ̀, ẹ wo bí Ìkòròdú ṣe jìnnà sí Island tó.
Wọ́n ní bíi 3 hours míì tí wọ́n lò lójú ọ̀nà, wọ́n tún fi jà náà ni. Ó sọ débi pé díẹ̀ ló kù kàn sílẹ̀kùn mọ́tò kan jura wọn sínú omi. Ó nígbà tí wọ́n tó wá délé, wọ́n tún ja ìjà yẹn títí náà ni, débi pé wọ́n jà títí tán fi lọ sùn ni. Ìyẹn lára nǹkan tí Spending sọ. Wọ́n wá bi léèrè pé kí ló fa ìjà Mohbad àti Wùmí gangan fúnra ẹ̀ tó fi di nǹkan tí ó já síkú. Lára ọ̀rọ̀ tí Spending sọ òun ni pé Canada visa òun ló fàjà. Wọ́n ní Wùmí ti ń gbọ́ fìrìfìrì pé Mohbad ní girlfriend ní Canada. Ṣé ẹ̀ mọ̀ pé tó bá jẹ́ gbajúmọ̀, all over the world náà ti ń wo orin tó ń kọ. Ó ti gbọ́ pé ó ní girlfriend lọ́hùn. Wọ́n ló tún rán létí débi wípé ṣé kò gbàgbé wípé olórin kan ń bẹ tẹ́ pé obìnrin ló ba ayé ẹ̀ jẹ́. Wọ́n ní Wùmí sọ pé òun máa ba ayé ẹ̀ jẹ́ kanlẹ̀ ni, gẹ́gẹ́ bí àwọn ìròyìn tí wọ́n mú bọ̀ nílé ẹjọ́ coroner. Ọ̀rọ̀ pọ̀ tí Spending sọ. Wọ́n bí lè pé ta ló máa ń dáná oúnjẹ fún wọn nínú ilé. Ọ̀làdúrà àbúrò Mohbad ni. Ó ní Wùmí ìdáná fún ọkọ ẹ̀ nínú ilé. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, lásìkò tí wọ́n ní wọ́n fún Mohbad lábẹ́rẹ́ kan, etí Wùmí sọ ni pé òun ṣe Indomie lọ́wọ́ lásìkò tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ó pọ̀ gan lóríṣiríṣi tó jẹ́ pé wọ́n report fún wa, ṣùgbọ́n torí pé àsìnlé díẹ̀ díẹ̀ tá a bá lè sọ fún yín lásìkò tí a ṣì wà láwo yìí, a máa sọ. Ìgbà tá a bá wá padà dé sí studio wa ní Ghana, ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Tó mọ́mọ́, a kì í káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí voice jáde dáadáa.
Ẹ pẹ̀lẹ́, yóò dára fún yín.
Àwọn èèyàn béèrè yín, wọ́n ní ó tó ọjọ́ 3.
Bẹ́ẹ̀.
Bí mo ṣe rí pé mo wá sílùú Ọ̀yọ́ ni mo ṣe ní kí n tún fi ẹsẹ̀ kan yálé, nígbà jẹ́ pé ibi náà ilé wa náà ni.
Bẹ́ẹ̀.
Kí ni nǹkan tẹ́ ẹ ní tẹ́ fẹ́ báwọn èèyàn sọ lénìí, tàbí kí n sọ pé kí ni nǹkan tí ẹ tún ní oríṣiríṣi ẹ ti ń ṣe fáwọn èèyàn? Ọ̀dọ́ wọn ní kò sí bá a ṣe fẹ́ ṣe nǹkan tó bí àwọn kan bá ṣe ń ròyìn ẹ̀. Téèyàn bá lọ sí fámásì níbi tó ti ń ta oògùn òyìnbó, tó ló fẹ́ ra oògùn kan báyìí, téèyàn 10 bá ra oògùn, ó lè jẹ́ pé èèyàn 7 ló máa sọ pé oògùn yẹn ṣiṣẹ́ fóun, kéèyàn 3 ní kò ṣiṣẹ́. Tó bá wá béèrè pé kí ló fà á tí ò fi ṣiṣẹ́ o, ẹ̀kọ́ wọ̀nyẹn kù sálẹ̀ torí speaker. Tó bá wá ní kí ló tí ò fi ṣiṣẹ́, wọ́n lè ní bóyá kò bẹ́ẹ̀ lómi lára mu. Ṣe é pé nǹkan kọ̀ọ̀kan pẹ̀lú bó ṣe ń bá yẹn lára mu sí. Ibi tí mò ń lọ ni pé àwọn èèyàn ní kí n kí yín lọ́pọ̀lọpọ̀ tó ti gbéṣẹ́ fún yín. Bẹ́ẹ̀ là ń kẹ́ dẹ̀ sọ pé aláàjì tí màmá ṣe ò mọ̀ bá wa lára mu. Mo ní mo láìpẹ́ tẹ́yìn náà sọ yẹn pé kò bá yín ní ara mu, but mo máa ń sọ fáwọn èèyàn pé tẹ́ bá ṣe nǹkan fún tí ò bá tí ì rí bí wọ́n ṣe fẹ́, kán tó padà pè yín padà, kán máa sọ ibi tó bá ṣẹ́kù sí. Lénìí, kí ni nǹkan tẹ́ ẹ mú wá fáwọn èèyàn?
Ah, ní tí mo mú wá Nǹkan tí mo mú wá fáwọn èèyàn pọ̀ jaburata.
Mo fẹ́ kí voice yẹn jáde kẹ́ lè gbọ́.
Aláàjì. Inú ayé yìí, àràgbé nílé ayé o, àràgbé nílé ayé, ayé sì ṣòro ó gbé. So ilé ayé lọ jaburata ni. Téèyàn bá rìnrìn àjò kan kọ́ mọ́ dúró, wọ́n lẹ́ni tí ó ga ẹsẹ̀ rẹ̀ ó tì í rín. Èèyàn ọmọ wáyé náà ni ó fi ráyé gbé. Nǹkan pọ̀ ńlẹ̀ jaburata. Wọ́n ní fi mí pamọ́ kí n pọ́ ló kọ àrùn, tú mi síta kí n gbọ́ là lórúkọ táìsàn jẹ́. Ọkùnrin ní, obìnrin ní, ibi wọ́n ti jí, ibi wọn è jí, ibi wọ́n wà lóru nísìn, àjẹ́ ayé wọn ò jí, wọn ní fìnira jí o. Àmọ́ kò sí tí ò lóògùn rẹ̀, àfi téèyàn bá wádìí rẹ̀ kó rí. Ìwọ tí nǹkan ọmọkùnrin rẹ kéré ni o, ò lè ṣe dáadáa ni o. Wọ́n wá ń pè èèyàn, wọ́n wá ń pè èèyàn níbì kan, wọn ò pè wọ́. Ó kù díẹ̀ kó ríire ó kàn, wọ́n yọ ọ́ lẹ̀ sẹ́yìn. Ó kù díẹ̀ kó láṣeyọrí, wọ́n yọ ọ́ lẹ̀ sẹ́yìn. Nǹkan ń bẹ tá a fi gbáyé. Ìwọ tó ti wá lówó, tó rò pé o ti lówó, o ti lọ́lá, o ti níyìn, ayé ti mọ̀ ọ́, ọ́ sáré kí wọ́n mọ̀ pọ̀ o. Kí n tó ní ọmọ tàn mọ́ ọ lójú. Nǹkan pọ̀ lọ jaburata. Onífúnpá gíga ni, onítọ̀ ṣúgà ni.
Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ṣàlàyé àwọn irú nǹkan tẹ́ ẹ rò pé ẹ fẹ́ káwọn èèyàn ó pè yín fún.
Àwọn nǹkan pọ̀ jaburata tí wọ́n lè pè sí.
Ó yá, mo fẹ́ kẹ́ ẹ kà wọ́n, kẹ́ ẹ kà wọ́n, kẹ́ ẹ ka àwọn nǹkan tí wọ́n lè pè yín fún.
Tá a ti ṣètò rẹ̀ lẹ̀. Àwọn nǹkan pọ̀ jaburata tá a ti ṣèrò rẹ̀ lẹ̀. Ẹ̀yọ́nú kan ń bẹ, à ń pè ní ẹ̀yọ́nú aṣínà. Ẹ̀yọ́nú aṣínà náà, a ti dánwò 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 la tún fi wá hu jáde pé ká fi ṣàǹfààní fáwọn èèyàn. Arábìnrin kan, ó jẹ́ni tí ń ṣe iṣẹ́ tí ń ṣe iṣẹ́ ayé ni. Ń wà ń lọ inú ọjà kan tó ti ń ṣe nǹkan kan bẹ́ẹ̀. Nǹkan yẹn ọ̀sẹ̀ ọ̀sẹ̀, ọjọ́ Monday Monday ò gbúdọ̀ lọ rajà ń bẹ̀ ni. Ní tí ń lọ kì í sọ̀rọ̀ ọdún 10. Àwa ṣe gbìyànjú ẹ̀yọ́nú aṣínà náà fún. Nígbà tá a ṣe gbìyànjú ẹ̀ fún, tó dénú ọjà tí ń lò, ó dénú ọjà lẹ́nìkan bá gan lápá mú pé ìwọ rèé lágbájá.
Níbo ló ń gbé látijọ́ yìí? Ó níjọ́ Monday Monday òun mọ́ ọwọ́ ọjà, ó lóun ò rí iná rí ọ. Ó ní sọ ọmọ pé òun èrí ọ. Iṣẹ́ yín tẹ̀ ń ṣe òun tó oníṣẹ́ ńlẹ̀ tó lè ṣe, ó lóun ní. Tẹ́ bá fẹ́ ṣe yóò tó mílíọ̀nù mélòó? Ó ní yóò tó 15 million. Ó lóun ó send ọ̀sẹ̀ ńjọ́ 8. Wọ́n rí iná rí i. Torí gbà tí ń lọ wọn rí. Gbà tí ń lọ ọbẹ̀, tí ń lọ, tí ń rìnrìn àjò, tí ń lọ wọn rí. Àmọ́ gbà tó lo ẹ̀yọ́nú asínà, ayé rí iná rí. Ẹni ń bí pé níbo ní ń gbé. So ṣé Nàìjíríà yìí náà ló ti ń gbé ní à? Ẹ gbọ́ bàbá yìí, jọ́kẹjọ jọ́kẹjọ òun mọ́ kí yín tẹ́ tún ra pure water fún un tó ó jókòó lọ́dọ̀ yín. Ó ní èèwà onírọ́ ló gbé bọlẹ̀ tó báyìí. So ayé rí iná rí. Àìmọye ẹni tó rí rẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀ tí ń gbórí lásán kí táyé ò rí iná rí.
Yàtọ̀ fún yẹn kọ́?
Yàtọ̀ fún yẹn, nǹkan pọ̀ lọ jaburata.
Mo fẹ́ kẹ́ ẹ fún wa ní, ẹ ti fún wa ní ìkan lẹ́sàn yẹn.
Ṣé rí, mo fẹ́ máa fa àwọn nǹkan yẹn hàn lẹ́yọ kọ̀ọ̀kan ká kí èyí tí wọ́n bá béèrè fún bẹ́ẹ̀ kí wọ́n lè béèrè fún.
Ẹ fẹ́ fi wọ́n hàn lẹ́yọ kọ̀ọ̀kan?
Bẹ́ẹ̀ ni.
Ok, ó yá, ẹ̀sùn bí ẹ ti fẹ́ fi hàn wá. Ó yá, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ok. Ṣé ẹ rí ẹ̀yọ́nú asínà tí mò ń sọ yìí, tí mo ròyìn?
Kó yín jáde.
Ẹ̀yọ́nú asínà tí mò ń sọ rèé, tí mo ròyìn rẹ̀ fáyé, káyé ó gbọ́. Kò sí béèyàn ó ṣe lò ó bí wọn ò bá rí ni wọ́n lè máa rò pọ̀ wà ní ayé o, káyé ọmọ ríran rí ọ, ayé ò ríran rí yín fún ti dáadáa. Ẹsẹ̀ ẹ̀yọ́nú asínà náà ni tí mo pé a ṣe fóbìnrin kan tó lọ nú ọjà, tí wọ́n wá gan lápá mọ́ ọjà títí ná láti bí ọdún 10. Ẹni wá gan lápá mú ìṣiṣẹ́ ayé, iṣẹ́ tí gbogbo èèyàn ò lè mọ̀ rí ni. Fíìmù lárábìnrin náà ń ṣe.
Fíìmù?
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n máa ń ṣeré orí ìtàgé. Kọ̀ wá lè sí ọmọdé ọjà náà tí wọ́n ti ń ta késẹ́ẹ̀tì Monday Monday. Ó ti ń lọ, ó ti lé lọ́dún 10 ní mákẹ́tà bá gan lápá ń gbà. Ìlú wo ló ń gbé? Ó ní à ẹ òun mọ kí yín jọ Monday Monday tẹ́tùn romi fún un tẹ́ sọ pé sóun ọ̀jẹ̀ rẹ̀ sí. Ó lóun ò rí ọ o. Ayé ò rí yín bí gbogbo ibi tẹ́ ẹ bá wà.
Àmín.
Ayé ò rí yín, wọn ò rọ́kùnrin, wọn ò róbìnrin yín, wọn ó sì fàánú gbà yín. Tó ti yé gbélé ìṣèdúró nù.
Ok, o ti dúró lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn gédéǹgbé. Ok, eléyìí ńkọ́?
Ṣé ẹ rí eléyìí? Òun ṣiṣẹ́ bí erin, ọwọ́ à ń jẹ̀jẹ̀ ìrírí. Kò sẹ́ni tí ò ní ìdí ìtúsílẹ̀ o. Ọṣẹ ìtúsílẹ̀ lélẹ̀. Ọṣẹ ìtúsílẹ̀ ni. Kò sẹ́ni tí ò ní ìdí ìtúsílẹ̀. Òun ní ìrìn àjò kan, ò ń lọ ibì kan, ó ní ìdí ìtúsílẹ̀ o. Ìwọ tó o bá lò ní ìtúsílẹ̀, ọkọṣẹ́, o ò rí nǹkan kan fi ṣe. Ogun ń bẹ nílé ayé rẹ̀ ni. O ní ìdí kó wá túsílẹ̀ fúnra rẹ̀. Ó kàwé gbogbo òwe lọ kà tó gboyè. O ò rí fi ṣe nǹkan kan, kọ̀dọ́tọ̀ ló fi ń ṣe. Sọ̀wá ní ìdí ìtúsílẹ̀. Ọ̀pàtẹ o ti sí ṣọ́ọ̀bù rẹpẹtẹ o, tó kún rẹpẹtẹ. Ọwọ́ àdẹni tí ń padà sọmọ ọ̀dọ̀ olóúnjẹ. Sọ ní ìdí ìtúsílẹ̀. Ìwọ tiẹ̀ wá ní kọ̀ parun, ibẹ̀ ló ń jókòó sí, ibẹ̀ ló ti ń jẹ, ibẹ̀ ló ti ń mu. O ò lọ wájú, ò lọ ẹ̀yìn. Ìṣẹ́rò náà ni òdo àtòdo náà ni.
So Ìtúsílẹ̀ ni ọṣẹ yẹn ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni. Ọṣẹ ìtúsílẹ̀ lélẹ̀. Èyí ó tú sílẹ̀ lọ́wọ́ oṣó, èyí ó tú sílẹ̀ lọ́wọ́ àjẹ́, èyí ó tú sílẹ̀ lọ́wọ́ ọkùnrin, èyí ó tú sílẹ̀ lọ́wọ́ obìnrin, èyí ó tú sílẹ̀ lọ́wọ́ ọlẹ́bọ lóògùn. Ọṣẹ ìtúsílẹ̀ lélẹ̀. Kò sẹ́ni tí ò ní ìdí ọmọ olówó ọ̀kan. Bó olówó, ìwọ náà wá tú sílẹ̀ ayé, wọ́n mọ̀ bọ̀dọ̀ padà síbi tó ti ń bọ̀.
Olówó ọ̀kan.
Ọkọ́lé, ìwọ náà wá tú sílẹ̀ ayé, wọ́n mọ̀ bọ̀dọ̀ padà síbi tó ti ń bọ̀. Bẹ́lẹ̀ ìṣerí nù. Ṣé wá rí eléyìí? Oṣólẹ̀ ni.
Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Oṣólẹ̀ wà téèyàn máa ń lò tọ́nà fi máa ń là fún yàn.
Ah, torí mo ṣe bí ẹ̀ǹpáwò yẹn máa ń sọ̀rọ̀ oògùn owó, ẹ̀dẹ̀ǹpáwò kì í ẹ̀dẹ̀ǹpáwà gbogbo tó bá jẹ mọ́ oògùn owó a kì í polówó ẹ̀ fún yàn.
Èmi ò mọ oògùn owó. Ẹ mọ̀ pé mo máa ń sọ lórí ètò yín. Ẹ mọ̀ pé mo máa ń sọ lórí Èmi ò mọ̀ oògùn owó.
Ẹ̀yin náà ṣe máa ń tẹnu mọ́ ẹlẹ́yin ọmọ ẹlẹ́yin èso oògùn owó fún yàn o.
N ò mọ̀ oògùn owó.
Ṣùgbọ́n àwọn èèyàn tó bá wá gbọ́ oṣólẹ̀, ó máa ń dẹ́rù bà wọ́n bí ìgbà tí oògùn owó ló máa ń jọ lójú ẹlòmíì.
Oṣólẹ̀ yàtọ̀ sóògùn owó.
Ok, kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀?
Ẹ ìyàtọ̀ tí mẹ́bẹ̀ ni pé ẹlòmíì lè lọ mórí èèyàn, mórí igbá, mórí àwọ̀, èmi yìí sí. Gbogbo tó bá ti jọ ẹyẹ lọ, èmi yìí lò.
Ẹyẹ?
Bẹ́ẹ̀ ni. Bí ẹyẹ, bí orí ẹkùn, ẹyẹ kowé, ẹyẹ àsá, ẹyẹ ẹgún, kò sáburú ńbẹ̀. Ọlọ́pàá ìmúyàn sí.
Ok, ẹ̀yin èèyàn, màmá ò polówó oògùn owó fún yín o.
Èmi èso
Ẹ má jẹ́ kí n gbọ́ pé ẹ lẹ Àhàn, màmá láwọn ò mọ oògùn owó o.
ẹ̀ mọ́.
Ẹ má jẹ́ kí n gbọ́ pé ẹ lọ wọ́n ní kẹ́ wá sóògùn owó. À polówó oògùn owó fún yín, màmá èṣe o, wọ́n èṣe o.
Èmi ò mọ̀.
Ẹ má bọ́rọ̀ yín bọ̀ mọ́.
Oṣólẹ̀ leléyìí, ìgbésólẹ̀ eléyìí tí mọ́ ṣiṣẹ́ ni pé tó o bá fẹ́ kọ́nà ó là fún ọ nídìí iṣẹ́ rẹ, tó o bá ṣe é, tó o bẹ̀rẹ̀ sí ní lò, wọn ó fún un re lọ.
Ìyẹn nídìí iṣẹ́ tí òǹtọ̀hún bá ń ṣe.
Nídìí iṣẹ́ tó ń tàn bá ń ṣe.
Wọ́n ò fòǹre lọ, èèyàn ó dẹ olókìkí nídìí iṣẹ́ rẹ̀, torósólè àgbàlú ni. Yóò gba àyè káàkiri fún yàn, wọ́n ó gbókìkí èèyàn nídìí iṣẹ́ téèyàn bá ń ṣe tó jọ́ ní èèyàn. Nǹkan pọ̀ jaburata lóríṣiríṣi. Irú eléyìí nìsín, ọ̀sẹ̀ àtúndè, kò sẹ́ni tí ó wà ní òde, kò sẹ́ni tí ó wà ní òru. Okun àwọn ọjọ́ rẹpẹtẹ, wọn ọ̀rọ̀ náà lọ inú òde ni. Ìwọ gan fún ara rẹ, ọ̀ ń pawó ni ọ̀tí ẹ̀ mọ́ ibi tó ń dà sí inú òde ni. Ẹlòmíà lòun ti ní tó 20 million nínú ọdún yìí, àmọ́ òun ò fi ṣe nǹkan kan. Ṣé ẹ rí i pé inú òde ló ń tàn wà? Inú òde ni ọ̀sẹ̀ àtúndè lélẹ̀. Gbogbo òde tí kálukú bá wà yóò já o. Kò wá sí oyà àwa lè sọ èyí tó pọ̀ tá a lè sọ pọ̀. Ìpara àánú ń bẹ, kò sí.
Ìpara àánú, báwo ni iṣẹ́ wo nìyẹn máa ṣe ń tiẹ̀?
Téèyàn bá fi ń parẹ́, èèyàn mọ̀ ráàánú gbà ni. Kò síbi tó bá ti dé.
Níbikíbi tó ń tàn bá wà.
Níbikíbi tó bá ti dé, yóò mọ̀ ráàánú gbà, wọ́n mọ̀ pè fáànú. Ọkùnrin yóò pè fáànú, obìnrin yóò pè fáànú.
Irú ìpara àánú yẹn, irú ìpara àánú yẹn, irú ìpara àánú yẹn àtàwọn ilé tí ẹ ti sọ fáwọn èèyàn, ṣé ọkùnrin nìkan ló wà fún ní àbóbìnrin?
Àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà.
Ló wà fún. Ok, now mo rí pé ẹ tún sọ nǹkan kan jọ kan wípé àwọn míì wà tí ẹgbẹ́ máa ń yọ lẹ́nu. Ṣé kinní yẹn ṣì wà dìsìn náà?
Ó wà dì sí o.
Àti pé ṣé ọkùnrin nìkan lẹgbẹ́ máa ń yọ lẹ́nu ní àbóbìnrin?
Àtọkùnrin àtobìnrin lẹgbẹ́ máa ń yọ lẹ́nu. Ẹgbẹ́ oríṣiríṣi ló wà.
Ẹ ṣá o.
Ẹgbẹ́ pọ̀ rẹpẹtẹ.
Ẹ ṣá o.
Ẹgbẹ́ pọ̀ rẹpẹtẹ.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé díẹ̀ díẹ̀ fún wa kó lè yé àwọn èèyàn.
Ẹgbẹ́ tí bá ń ṣe kálukú làá ṣèbéèrè lé lórí.
Ẹgbẹ́ tó bá ń ṣe kálukú.
Kálukú làá mọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ọ̀bá lẹ́gbẹ́ láyé kò ní ní lọ́run. Kò sẹ́ni tí ò ní àfẹ́ni ẹgbẹ́ tí ẹ bá ń dà láàmú. Ẹni ẹgbẹ́ òsì dà láàmú náà lè máa ṣe sàárà fáwọn ẹgbẹ́ rẹ̀ kí wọ́n lè jó rọ́nà lọ. Ẹgbẹ́ yèpẹ̀ ń bẹ, ẹgbẹ́ afẹ́fẹ́ ń bẹ, ẹgbẹ́ ògìdì ọ̀gẹ̀dẹ̀ ń bẹ, ẹgbẹ́ eléèpò ń bẹ, ẹgbẹ́ omi ń bẹ. Sọ̀rọ̀ àlàyé mi ń yé yín?
Ó yé mi dáadáa.
Ẹgbẹ́ oríṣiríṣi, àmọ́ ẹni tẹ́gbẹ́ bá ń dà láàmú, tí wọ́n bá ní òsì tẹgbẹ́, wọ́n ò fojú ń tọ̀hún èèmọ̀ o. Bẹ́gbẹ́ bá ń dà yẹn láàmú, èèyàn máa ṣe gángan.
Ok, nígbà míì.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n sọ ọ́ dọlẹ́dí orí, tí wọ́n lè yẹ̀yẹ́ rẹ̀ pé kò kà wọ́n kún. Tẹ́gbẹ́ bá ń dà yẹn láàmú gbà mí, èèyàn lè mọ̀rọ̀ kọ́ fẹ́. Tẹ́gbẹ́ bá ń dà yẹn láàmú gbà mí, èèyàn lè mọ̀rọ̀ aya fẹ́. Ẹlòmíì, ìbáṣepọ̀ ojú oorun, wọ́n fẹ́ lòmíì tó jẹ́ lẹ́gbẹ́ tó jẹ́ obìnrin, dojúmọ́ ni ọkọ òun yóò mọ̀ bá sì báṣepọ̀. Wọ́n wàá pọ́ dọdún kẹwàá táwọn ti ṣèyàwó, àwọn òbí wọn kò ní bí sáyé ọ̀hún ní bí sí. So ẹgbẹ́ pọ̀ ní oríṣiríṣi jaburata. Ẹlòmíì wọ́n sì pé kọ́ lọ ọba ajé, kò ní kà kún. Wọ́n pẹ̀lú omi ọ̀sẹ̀ ajé, yóò pè kí ní jẹ́ bẹ́ẹ̀. Ajé olókun sàn ní adé anamọ́náyé ọ̀nà àgbàlagbà ságìlọ̀gìlọ̀. Ajé ló ṣe, ajé ni aṣíwájú gbogbo òrìṣà Elédùmarè dálé ayé. Torí bẹ́ẹ̀ bá fẹ́ sọdún òòṣà kan, bí ó bá sówó, ẹ̀ lè rí ṣe.
Ok, bí ò bá sówó.
Èèyàn ò lè rí ṣe. Ajé ni òun ni atọ́kùn gbogbo òrìṣà.
Ok, now gbogbo nǹkan tá a ti ń sọ bọ̀ látẹ̀ẹ̀kan, ibi tá a máa parí gbogbo ẹ̀ sí òun ni pé fún gbogbo nǹkan tó bá wá fẹ́ bi yín léèrè, nọ́mbà wo ni ká pè é sí?
Bẹ́ẹ̀. Ṣẹ́rí fún gbogbo nǹkan pátápátá, nǹkan pọ̀.
Àti tẹ́ ẹ ti sọ, àti tí ẹ rántí sọ, àti tẹ́ ẹ fi hàn wọ́n, àti tẹ́ ẹ rántí fi hàn wọ́n. Mo dẹ̀ rí pé ẹ sọ fún wa pé kò sí tí ò sí.
Kò sí nǹkan tí ò sí nǹkan rẹ̀.
Àfi tí ò bá ṣẹlẹ̀ gan. Now, Nọ́mbà tí wọ́n lè pè é sí.
Tí ò bá ṣẹlẹ̀ rí. Ṣé mọ̀ pé àjogúnbá ni.
Gẹ́gẹ́ bí ẹ ti máa ń sọ fún wa pé àjogúnbá ní náà.
Bẹ́ẹ̀ ni. Kọ́sẹ̀ mi wọn kọ́sẹ̀ yádẹ́sà, iṣẹ́ yìí mo ti ń ṣe láti Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wòjọ́ tí ẹ ti máa ń sọ̀rọ̀ yẹn fún wa. Now, nọ́mbà wo ni ká pè é sí?
Ṣé wá rí Nọ́mbà mi rèé.
Torí mo rí pé gbogbo kókó tá à ń sọ látàárọ̀, a gbọ́dọ̀ padà sórí nọ́mbà.
Bẹ́ẹ̀ ni, nọ́mbà mi rèé: 080 59 85 66 32.
080 59 85 66 32. Ẹ jẹ́ ká pe nọ́mbà yìí lẹ́ẹ̀mejì sí.
080 59 85 66 32.
080 59 85 66 32. Ó kọ ẹ̀kan.
080 59 85 66 32.
080 59 85 66 32. Tó ẹ bá ń dákọ̀ yín fáwọn èèyàn lẹ́ẹ̀kan sí àti gbogbo àwọn oyè tí ń bẹ lábẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi náà ni mò ń bá yín sọ̀rọ̀ o. Èmi ìyálóde láti ìlú Ọ̀yọ́ Aláàfin, tí mo jẹ́ ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State. Mo jẹ́ ìyálájé ọ̀jẹ̀ ní Ọ̀yọ́ Empire. Mo jẹ́ aṣíwájú ìyálóde fún ìlú Ìpàṣà. Mo jẹ́ yèyé mòkun lábẹ́ Aborigine ní Ọ̀yọ́ State.
Ok, Ẹ ṣé gan.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà yóò Ẹ ní kọsẹ̀ o, ẹ ní fẹ́ kọsẹ̀, kò ní tán fún yín.
Ẹ wá súre fáwọn èèyàn kó tó nípa máa lọ. Àmín.
Rámúrámú ayé ò ní rá yín mú.
Àmín.
Wọ́n ní gbàmígbàmí làgbà ẹnìkan gba mẹ́sìn mẹ́sìn, ayé ò ní kí yín kú rọra bú. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́.
Àmín.
Torójú ẹdẹ ìwọ fọ́n lédì, ojú yín ò ní fọ́ o.
Àmín.
Má gbẹ̀yìn má gbẹ̀yìn báyìí làgbà lédì ìlú, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín.
Àmín.
Ẹ wàá ní gbénú sẹ́pìtàn ọ̀la.
Àmín.
Ọ̀nà èdímọ́ lọ́kọ́, ọ̀nà èdímọ́ ládàá, ọ̀nà òní dímọ́ yín. Wọ́n lọ́sẹ̀ dé awo olúkọ́sẹ̀ ọ̀pẹ́ dé àgbà lọ́rùn. Èmi nìkan kí n sọ̀rọ̀ lómi oṣù ilẹ̀ yìí àjẹ ilẹ̀ yìí ní bá yín sọ̀rọ̀. Torí bọ́mọ kékeré bá mọ̀ṣẹ́ lọ́wọ́ wọn á ní ó ṣẹ, àgbàlagbà ló mọ̀ṣẹ́ lọ́wọ́ wọn á ní ó ṣẹ. Ìrètí mo sún fọkùnrin, obìnrin, ọmọdé, àgbà lónìí yóò ṣẹ mọ́ yín lá.
Àmín. Àmín.
Yóò ṣẹ mọ́ yín lá. Torójú owó ìpọ́n dàda òsì ewu pé táìná orúkọ tá a mú sẹlẹ́dẹ̀ ìjáro ní ẹ̀yìn ìnira ṣẹlẹ̀ ayé yín.
Àmín.
Ifá kan ní babaláwo mo yìnbọn rú, Ọ̀rúnmìlà mo yìnbọn yè, àpá ní oléṣẹ́ àwòrò bàbá Òdùà, èèyàn tó dòkú bá morógbé ọ̀sán gbé epo àti gbẹja òun ayé ò fi pamọ́ sí i lọ́wọ́n ní pé ẹ mú wa.
Àmín.
Ẹ ní jí ọ̀fìn ayé o.
Àmín.
Ẹ ilẹ̀ wa lójú, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ojú táyé fi ń sọ yín, wọn ò ní fi sùn. Èyí tí wọ́n fi sùn, wọn ò ní fi sọ yín. Ẹ máa mọ̀ ọ́ ṣe, kò ní tán fún yín o. Ifá kan lọ́kànràn dàgbà, ọ̀dàgbà ń dàgbà, ọ̀nà tọ́tọ́ lẹ́lẹ́nà ní olóòkànràn ló bí olóòkìtì, olú ọ̀fẹ́rẹ́ lójí ló bí yín lọ́mọ yìí nìkan lọ́mọ ará rẹ̀ sà. Kékeré lẹ ti jí lẹ ti kókun ọ̀là wíwọ́ ìsín là lónìí, ẹ là tọmọtọmọ.
Àṣẹ o, ẹ ṣé.
Ọjọ́ là lónìí, ẹ là tọmọtọmọ.
Àmín.
Ẹ gbàmígbàmí làgbà ẹnìkan gba mẹ́sìn mẹ́sìn, ayé òní kí yín kú rọra bú o.
Àmín o. Àmín.
Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà ní wàá ń ro bí ròyìn. Òkú olókùn bàtà sí ẹ̀yìn kése lọ̀fọ́ sẹ̀. Àdá òní dá so dáràn, ẹ̀ní dáràn ayé.
Àmín, ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun, àmọ́ rí yín báwo.
Yóò dára fún Nọ́mbà mi ní 080.
Ẹ ṣé. Ẹ bá tó nọ́mbà yín pẹ̀lú ẹ̀kan sí ká tó kú. 080 yẹn bá gbàgbé bá a ṣe máa ń sọ pé +234 lẹ́yìn tẹ̀ wá níta ó fi kún, +234 lẹ́yìn ó fi kún, +2348059.
080 59 85 66 32.
32. Ẹ ṣeun ìyá wa.